Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment sections, please, please, no derogatory comments. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kẹ́mi Olúnlọ́yọ̀ lè tètè máa yé dáadáa yìí pé, ah, ṣọlọ́pàá lè wá sọ pé nítorí èé o, that man again kan wá ní pé ó yá máa bọ̀, wanted ní ẹ́. Àmọ́ Sowore wá kú kẹ̀bí pé ló wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní Sahara Reporters, ibi tọ́pọlọ wọn kú dé, wọn lè sọ fọ́gà wọn pé n tẹ́ fẹ́ ṣe yóò bójú mu, fake lélẹ́yìí. Ọlọ́pàá ò lè sọ pé kéèyàn máa update lórí Facebook ẹ̀ tí ò bá ti be threatening to life. Kì í ṣe pé ó bọ́ ẹnìkankan, kò forúkọ kankan sí, kò dárúkọ ẹgbẹ́ tó gun àbí kí náà pé, kò dárúkọ anybody, kò dárúkọ Múyìwá, kò sọ IG síbẹ̀. Èwo wá ní wanted lórí that man again? Adẹ̀sọ pé Sowore náà sódẹ̀ lóhun náà dẹ̀ kàwé dáadáa. Ṣé ká wá sọ pé ó pẹ̀lú àwọn tó jẹ́ pé wọ́n kàwé wọn ò ka ọgbọ́n? Ṣé ká wá include Sowore mọ́ àwọn tó kàwé tó jẹ́ pé wọn ò ka ọgbọ́n, táwọn yẹn dẹ̀ sọ pé àwọn fẹ́ wá rule Nàìjà? Àwọn Sowore náà dìde tọ́lá fẹ́ wá rule Nàìjà. Ẹ wá wo aláwọn activist irọ́ kan pẹ̀lú rádaràdà kan tó lóun pẹ̀lú wọn. At the end of the day, ẹ rí i pé òṣì ni gbogbo wọn jọ ń ṣe papọ̀. Kàkà kó sọ fáwọn team ẹ pé ókè o, mi ò tún ní pẹ́ lọ sí Nàìjíríà o, mo sì ní case tí mò ń fà o. Àmọ́ kò fẹ́ sọ yẹn mọ́. Irọ́ irọ́, ó ti rí wọn lọ́dẹ̀ ní Ọlọ́run ló mọ̀, kò tiẹ̀ kò kí máa ń yé mi ná pé ó kúkú ti rí wọn ní dìdìrìn. N tí n bá sọ fún wọn náà kúkú máa gbọ́. Therefore, wọ́n tún ti declare mi wanted wípé mo ṣe update. Báwo lè irọ́ ẹ̀ ṣe ń ṣẹlẹ̀? Ó ti wá wèé pé tóun bá tún ní kóun máa lọ sí Nàìjíríà, wọ́n á béèrè pé gbígbẹ́ trash lady kílẹ̀ tún fẹ́ lọ mú bẹ́ẹ̀ náà ṣe wá ń lo Taofiki olórí burúkú ọmọ àlè àti Sùrájù yẹn tó lóun pera ẹ̀ ní bàbá àbèjì pé kó máa ṣiṣẹ́ ibi yẹn lábẹ́lẹ̀ kóun fi dé. Gbogbo èrò ẹ̀ ní wípé kóun ṣàfìyà jẹ ẹnìkan so that àwọn team ẹ̀ náà lè máa pariwo boss lady, boss lady, ah, boss lady show ẹ̀, boss lady tì mọ́lé. N tó ń wá kiri nìyẹn. Gbogbo èròjà ẹ̀ ní pé kóun ṣáà ti ẹnìkan mọ́lé, kò tiẹ̀ kí ẹni tó jẹ́. Ó ti try Àbíkẹ́, ó ti rí pé òun lòun kúnlẹ̀ tóun bẹ̀bẹ̀. Ó ti try ọlọ́wọ́ síbí, ó ti rí pé òun sunkún wájú yẹn ni. Wọ́n wá wòó pé ta ló tún kù táwọn tún lè halẹ̀ mọ́, ẹja lọ bá Ṣẹ́gun. Wọ́n náà fẹ́ rí competition against ìyá àbèjì náà. In fact, àwọn ọlọ́pàá ẹ̀gbọ́n ní kíkí ìyá àbèjì wá. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ní láti máa fi gbogbo hospital kìíní tí a fi wọ̀nyí gbà yẹn pé ìyá yẹn sì kì í gbà kan tí mo fi wá wípé ìyá Folúṣọ́ yẹn, ìyá àbèjì wípé sick. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ní láti máa fi wọn àwọn ọlọ́pàá pé ṣé ẹni tẹ́ ní kó ṣẹ̀ṣẹ̀ wá rèé, eléyìí tó ṣẹ̀ṣẹ̀ gba ẹ̀jẹ̀ tán ní láìpẹ́ yìí lẹ́tún ní kó máa bọ̀ ní Èkó. If not ní àti Ṣẹ́gun àti ìyá àbèjì, gbogbo wọn pátápátá náà ní kó máa bọ̀ ní lẹ́kọ̀ọ́. Ibẹ̀ ni àjẹ́rìíwáyà lágbára sí, tó dẹ̀ ti rèé pé òun á pọ́níṣì wọn dáadáa. Ẹ̀yin tẹ́ ń bọ́ ọmọ yìí sọ̀rọ̀, ẹ kì í máa ń bá a sọ̀rọ̀. Mo máa ń sọ lójoojúmọ́ fún yín pé ẹ kàn lẹ́ wà ní team ọmọ yìí ni ẹ ń bá a sòótọ́ ọ̀rọ̀. Ẹ kì í bọ́mọ yìí sòótọ́ ọ̀rọ̀. Àwọn tó dẹ̀ máa ń dùn àwa ọ̀dẹ̀ lè rírun nǹkan báyìí káwa máa sọ. Torí mi náà mo tún sáré send owó tó fi wọ mọ́tò. Ẹ wá imagine pé wọ́n wà kò wá sówó ńlẹ̀, ṣé àṣẹ̀ṣẹ̀ wa máa sáré bọ̀ láàárọ̀ ẹ pé ẹjọ́ ẹjọ́ ẹ Ṣẹ́gun o, ẹ fún wa ní 20,000 o, ẹ fún wa 100,000 o, a máa ní di 50,000. Ẹ ọlọ́pàá tún ti pé n tóun dẹ̀ ń wá káfẹ́ máa ṣe lójoojúmọ́ nìyẹn.
Lára ṣe ń ta nínú ṣe ń bí pé àkówó wọn lẹ̀. Àwa tẹ̀lé ti sọ fún pé kì í ṣe pàfẹ́ kówó lẹ̀. Àwọn ọ̀gá olówó gan ló ní pé ká sì kó dání. Kí ni mo wí? Àwọn olówó ló sì ní ká kó dání. Nísìnyí owó wọn sì kù lọ́wọ́ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mi fẹ́ kí ó kọjá ibi tí a fẹ́ fi wọ̀nyí o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ owó wọn, ẹni tó bá sì rántí, 700,000 ní owó wọn lọ́dọ̀ mi. Nígbà tó ọmọ rádaràdá ẹ̀ tó tún ti ní kọ́nìṣó ní kínní, a ní láti sáré send 100,000 sí wọn pé ah, ntọ́mọ yìí ń sọ yìí kò ó máa hard díẹ̀ o, a ní láti tètè send 100,000. So lọ́wọ́ tá a wà ń sìn, owó wọn sì kù di 600,000, wọ́n sì kù wà lọ́wọ́ mi. Ìyẹn ti ìyá àbèjì. Ah, àwọn mi ti débi. Oh my goodness. Oh my goodness. Oh gosh. Ah. I want to mess up with Kinisha. Ah. Oh God. Ah. Ah. Oh my goodness. Mo ọwọ́ tá a wá ń sìn òun ní pé owó ìyá àbèjì gangan pẹ̀lú owó GoFundMe ó kù 600. Owó tí a need fún owó Ṣẹ́gun, fún owó Ṣẹ́gun, a ṣe need bíi 900,000 sí fún wo tó bá sì rí pé o lè assist wa díẹ̀, wọ́n tí Ọlọ́run bá fún lágbára díẹ̀, tó rí pé ó sì lè ṣàánú ẹ̀ díẹ̀, tó rí pé ó lè fún ní ìwọ̀nba change díẹ̀, a sì ní di 900,000 ká fi get mọ́tò tó máa ma fi ṣe Bolt, èmi ní InDrive àti Uber, so that kò ní sí wípé tọ́lọ́pàá bá pè é tó pẹ́ bóyá 600 àtàn o. Pẹ̀lú bí ọwọ́ tí ọmọ yìí gbé yìí, ó fẹ́ rí pòun bá wọn kanlẹ̀ pátápátá. Ọwọ́ tí ọmọ yìí gbé pẹ̀lú Táfíkì àti kínní, Táfíkì dẹ̀ ti wá rí i pé ọ̀nà tó máa máa fi rí owó òun ni pé kóun máa lọ pé Dọ̀kásì nígbà lóòrèkóòrò ipò ya mówó wá, mówó wá, mówó wá, mówó wá, mówó wá, a nídìí owó, a nídìí owó. Taofikat, ìyẹn tí wọ́n ń pè ní Taofik, ó ti rí pé ATM machine, ATM òun ni Dorcas, tóun bá ti purọ́ kan pé petition kan, wọ́n á kówó lẹ̀. So tó bá ti break díẹ̀, tó bá ti broke díẹ̀, ìyẹn Taofikat olórí burúkú Taofik, tó bá ti broke díẹ̀, á sáré lọ pé trash lady wọn, mummy o, mummy o, ó yẹ ká petition wọn lọ́nà bí ká ṣe báyìí, ká ṣe báyìí. Ìyẹn náà dẹ̀ kówó lẹ̀. Ká máa gbọ́ wípé wọ́n ń petition Sùrájù ipò lọ sí àbúrò ẹ̀. Ńgbà tó máa kẹ́ máa wo bàbá àbèjì olórí burúkú yìí, wọ́n ti gbàgbé pé wọ́n jọ dé mọ́ṣúárì ni o. Ńgbà tó fẹ́ lọ gbé ìyá àbèjì o, ó ti gbàgbé pé òun wà ńbẹ̀ nígbà tó sọ fún ẹ pé kán máa gbé e lọ o. Bàbá àbèjì ti gbàgbé o. Táfíìkì olórí burúkú yìí náà wà ńbẹ̀ o. Ńgbà tó fẹ́ máa gbé ìyá àbèjì lọ, ó rí ńgbà tó ń gbá ambulance débẹ̀, àwọn gangan ló ń bẹ̀bẹ̀ pé kán máa gbé e lọ. Àmọ́ ńgbà tó jẹ́ pé owó ti tán lápò, owó ti kú wàsó, bóyá Táfíìkì rò pé bóun ṣe ń gbà ńgbà tí àbúrò ń wà lẹ́wọ̀n tó sọ̀rọ̀ ẹ̀ di speaker, Ó rò pé bẹ́ẹ̀ ló ṣe máa máa rí lọ ni. Àmọ́ ń gbọ́ ó dàbí pé ará bí ti dé UK, kò máa send owó kankan. Ìgbà mélòó lówó tó wà lọ́wọ́ Taofeek máa fi tán? Owó ti tán, owó kú wàsó, 20 million kú 20,000. Wọ́n wá ń wo gbogbo ọ̀nà tó máa fi máa generate owó. Wọ́n dẹ̀ ti rí pé ó dàbí pé eléyìí náà ọpọlọ ò pé dáadáa, fẹ́ máa ná owó yẹn dáadáa, kó ṣáà rí pé ẹnìkan náà lọ sẹ́wọ̀n bíi tòun. Wọ́n ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ lówó lọ́wọ́ síbí, wọn ò rí nǹkan kan, ẹ̀sùn gidi kan lọ́dọ̀ ọlọ́wọ́ síbí. Wọn ò rí ẹ̀sùn gidi kankan tó máa fi nail ọlọ́wọ́ síbí. Wọ́n ṣàkóso rábà rábà rédè rédè rọ̀hún rọ̀hún lọ́gbé yẹn lẹ̀. In fact, ọlọ́wọ́ síbí disgrace àwọn ọlọ́pàá yẹn lọ́jọ́ yẹn. Wọ́n tún wá wòó pé ta ló tún wà ní next, ìyá àbèjì àbí bàbá àbèjì ní káwọn lọ mú, àbí ìyá tó bí ìyá àbèjì ní káwọn lọ mú? Can you imagine, ká ní pé ìyá àbèjì, ká ní pé kì í ṣe pósìkì ni, òun náà wà ní ọ̀nà Èkó bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Á wà lọ́nà Èkó bí a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Kẹ́ máa wo bí Taofeek àti bàbá àbèjì àti Dorcas wọ́n ṣe fẹ́ bà ayé jẹ́, wọ́n ṣe fẹ́ bà ayé jẹ́ lórí pé wọ́n ní owó, ìwọ̀nba owó pẹ́ńpẹ́ńẹ́ kan, lórí pé ìwọ̀nba owó pẹ́ńpẹ́ńẹ́ kan wà lọ́wọ́ wọn.
Let's go. Let's study.
Ẹ rí i pé téèyàn ò bá ṣọ́ra, tá a bá ṣọ́ra, ọmọ yìí ready àti bà gbogbo nǹkan jẹ́ tán pátápátá, látòrí pé kó ṣáà lè wà justify, kó ṣáà lè sọ pé ah, ó bá wọn pò ó, ó bá wọn ṣe gbọ́, ó bá wọn ṣe kòkò bá bá a ṣàsùn. Àmọ́ wọn wá rántí wípé ṣìkàṣìkà tó gbàgbé ọ̀la ni, ṣìkàṣìkà tó gbàgbé ọ̀la, tó rò pé bàbá Ṣẹ́gun, àwọn fámìlì ìyá àbèjì wọn ò léèyàn, jẹ́ kí n fìyà jẹ wọ́n dáadáa kó tẹ́ mi lọ́rùn, jẹ́ kí n discipline wọn bó ṣe wù mí, jẹ́ kí n show wọn pé wọn ò lówó lọ́wọ́. Àwọn tó tẹ̀ láwọn gba GoFundMe fún wọn gan, mélòó nú wọn ló tó bẹ́ẹ̀ nú wọn? Ohun tó ń ṣe nìyẹn. Wọ́n tún rò pé ta ló tún kù káwọn mú. Àmọ́ wọ́n ti wá gbàgbé pé ènìyàn ò mú, Ọlọ́run á mú. Bẹ́nìyàn ò mú, Ọlọ́run á mú. Obìnrin tó ti ilé àlèdè tó ń gbọ́ ọkọ rẹ̀ lérí. Bẹ́nìyàn bá mú yín, ìwọ àti Taofeek àti bàbá àbèjì, Ọlọ́run á sì mú yín. Nítorí ẹ rí pé àwọn people yìí, ẹ ti rí pé wọ́n wà vulnerable, ẹ ti rí pé wọ́n ò léèyàn, ẹ ti rí pé kò sówó.
What did I tell you to bring when I was upstairs?
Ẹ ti rí pé kò sí nǹkan kan lọ́wọ́ wọn mọ́. Lẹ ṣe ń pariwo fáwa náà pé ká lọ mówó olówó lẹ̀, ẹ mówó olówó lẹ̀, mówó olówó lẹ̀. Sótórí gbogbo nǹkan ìkà tó fẹ́ ṣe yìí náà ló ṣe ń pariwo pé à
What color is that?
Ló ṣe ń pariwo pé yẹ kí wo mi sún kínní, ẹ jẹ́ kí n wò bóyá mo lè rí.
Yeah, come and fix your bag.